Ah, kí la tún kàn yìí kẹ́ ẹ? Gbogbo ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá bá ń gbọ́ yìí o. Ẹ jẹ́ àjọ fojú ayọ̀ wò ó. Bírú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí bá ń ṣẹlẹ̀, òwe kí ni irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí ń pa fún ni? Nítorí pé àwọn àgbà bọ̀ ńlẹ̀ Yorùbá o. Wọ́n ní atẹ́gùn tó wọlé tó káṣọ lórí ìkọ́, gbogbo ẹni tó wọ tiẹ̀ sọ́rùn kó má ṣàfihàn o. Nítorí pé ọjọ́ ọbú wọ́n ní ò lẹ́dà. Ó tún ti ṣẹlẹ̀. Ìkànnì Wo TV ńlá wà yìí, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ àjọ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wá wípé agbétànádànù ni wá, agbétuntun dé sórí ètò lónìí ni. Bó bá ti wá yá yín, ẹ má jẹ́ ròyìn ní púpọ̀ jù, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ àjọ lọ. Kájọ lọ fojú ayọ̀ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, kẹ́ ẹ lè mọ̀ wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ó ti yá.
Jẹ́ another one. Wọ́n wá fún mi ní nǹkan mu. Pé èmi máa ń lo drug o. Pé kí n mú omi yẹn. Omi yẹn ní bottle water ló wà. Ok. Èmi nìkan mo mú. Kò sẹ́ni tó sọ pé kó mú rẹ̀ o.
Ìwọ nìkan.
Wà láìpàlẹ̀ ògùn Ọlọ́run tó dá mi rí mi nípa ọ̀rọ̀. Mo máa ń fọkàn sáyà lọ fi ṣe báyìí fún mi. Ìgbà tí mo wá dá mu, wọ́n wá ní pé àyèmí o. Pé mi báyìí o. Nípa èmi ò ṣe kankan náà. Èmi tó láwọn ọmọ lórí. Tó láwọn ọmọ lórí tó yẹ kí mi gbọ́ mo gbọ́ ọlọ́pàá jà. Mo save sínú, mo save sínú nínú fídíò yẹn.
Mo rí gbogbo fídíò, mo rí gbogbo ẹ̀.
Àwọn sínú náà ní TV.
Má
Wọ́n wá fi wọ́n sílẹ̀. Wọ́n wá ní pé èmi máa bọ̀ lé. Wípé wọ́n ní pé èmi máa bọ̀ lé o. Wọ́n ní pé àwọn yẹn ṣì wà ń bẹ̀. So wọ́n wá ń tweet wípé Zinoleesky two. Bàtà everybody fẹ́ gbé ní lọ́kàn sọ pé Mohbad Zinoleesky ni. Ó yẹ. Mohbad Zinoleesky lọ́lọ́ ń gbé káàkiri. So kí ni ìyẹn wá yẹ kó gbé kí ni? Ah, Mohbad Zinoleesky kẹ̀ Zinoleesky lọ́ fẹ́ yí.
The night on Tuesday night, it was as if I should jump from my phone and get to Nigeria immediately. I begged. I begged. And I was on the phone from 8 p.m. to like 2 a.m. Bus Revolution. I was on Bus Revolution and WhatsApp call from 8 p.m. to 2 a.m.
Mọ́tò tá a fi gbé lọ sọ́dọ̀.
Begging and begging, do autopsy, do autopsy. Don't go and bury him this midnight. They want to bury him in the midnight. Don't bury him this night. He deserves a befitting burial. I pleaded. My sister pleaded. No one listened to us. I said, okay, if that be the case, let's bury him at Lekki Cemetery. Let's not go and bury him just anywhere. They didn't listen. My wife, my sister did not have a say. No one listened. At least she had a song for them now. They didn't listen. They didn't listen to my sister. I asked them. I asked my family to give the phone to them so I can talk. I don't want to mention name. That's why I'm saying them. I don't want to mention name. Give the phone to them. I'm coming home. At least before I get home, let's do this. Why do we have to bury him in the first place? Why are we so much in a hurry to bury him? I asked that question so many times, no response from them. Why do we have to bury him at 12 a.m. midnight? No response. Everybody, they had to like fight them and say, no, even if you want to bury him, not this midnight. I saw Mama on video calls. So I met her in person for the first time today. So right now, the safety of my sister and the safety of the wife family, please, Nigerians, nothing must happen to us. Nothing must happen to us. Please, at this point, why seeking justice? Please, nothing must happen to us. Tell them. Tell them. Because all those allegations are scary. They are not just mere allegations. Physically and spiritually, nothing must happen to us.
You need to see my sister. A fa gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà o. Ẹ ti wá rí báyìí gbígbé ńgbà míì bá bá báni lójú wọn á ní orúnkún ló ń ṣẹ̀jẹ̀. Ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún kọ́, àwọn àgbà bọ̀ ńlẹ̀ Yorùbá wọ́n lẹ́rìn ní ká fi rín. Ó ti ṣẹlẹ̀ o. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin olóye, ẹ̀yin mọ̀rànmọ̀ràn, ẹ̀yin tó ẹ mọ̀ràn wò tẹ mọ̀ràn gbọ́, òun ló délẹ̀ yìí o. Ìhà wo ni ká kọ sí i? Tó àwa ò tí ì parí iṣẹ́ o, nítorí pé ọba tó rán wa ń ṣẹ́ kò tí ì sọ pé ká ṣíwọ́ iṣẹ́. À ń lọ àpadà bọ̀ nítorí pé àwọn ìwádìí wa ń tẹ̀síwájú. Èyí tá a bá tún rí àtúmọ̀bà fún yín lórí ìkànnì Wo TV. Àmọ́ kí n tó lè jẹ́ máa rán yín létí pé ẹ máa like, ẹ máa share, kẹ́ẹ̀dẹ̀ máa bá mi subscribe títí wá dìgbà míì tátùjọ máa fojú rinjú. Ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní pé Àdìgún olódòdó ràwọ̀ ni mò ń jẹ́ òjìpọ̀ ní mi ọmọ àdìtún ọmọ adába ọmọ ajágúnjẹ́ lọ́mọ afọgọ́ sàrà kúmọ̀jẹ́ kúmọ̀lùkù jẹun tó ń tì ní bàbá tèmi lọ́mọ eléegun re ọ̀tá ọmọ jẹjọ ni mí ó di lábọ̀.